Bọ́lájí ṣe dé iwájú ilé wa, ó tẹ slow. A sọ̀rọ̀ fún ìgbà díẹ̀, ó fẹnu kò mí lẹ́nu, ó sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ sí mi létí. Mo ní wò gbàgbé ẹ̀ jàre. Ó ní ẹ̀ẹ́n, kò tiẹ̀ tí wù mí kó máa lọ. Ó ṣe mí bíi pé ká tó padà síbi tá a ti ń bọ̀, ká ló lògbà tó pọ̀ ń bẹ̀. Díẹ̀ tó nù kò ní nǹkan. Ah! Bọ́lájí, oníjẹkújẹ ni ẹ o. Oníjẹkújẹ ibi tí báwo? Wo mi kì í like ọ̀rọ̀ tó máa ń sọ yẹn. Èwo ni díẹ̀ tó nù kò ní nǹkan? Ó kì í ṣe nǹkan oníkan o. Èmi ni mo ní ẹ́. Èmi náà mọ̀. Sórí láti irun orí mi tó fi dé àtẹlẹsẹ̀ mi, ìwọ ló ní mí. Sórí ìyẹn ń ti ẹ̀, alágbàro lásán lásán ni. Ìwọ gangan ló ní mí. Mo wá ṣèlérí fún ẹ. Lẹ́yìn ẹ kò tún sẹ́ni kankan mọ́. Òun náà wojú mi, ó lóun ṣèlérí fún mi wípé lẹ́yìn èmi kò tún sẹ́ni kankan mọ́. Mo ní bá mi kí ìyàwó ẹ tó bá délé. Ó ní ìwọ ló mọ̀. Wàá sọ pé ìyáálé ẹ. Okay o, bá mi kí ìyáálé mi. Ó ní ṣé ò ní hug mi ni? Ah ah, kí n tún hug ẹ. Wo, má yẹ kí n hug ẹ, jẹ́ n bọ́lẹ̀. Tí mo ṣílẹ̀kùn báyìí, tí mo ṣe fẹ́ bọ́lẹ̀ báyìí, òun náà ti gbẹ̀gbẹ́ kejì, ó ti bọ́lẹ̀. Ó dúró síwájú mi. Bó ṣe ní hug mo fẹ́ rí. Ah ah, ọkọ mi lè máa wò mí ní ojú window. Tó bá ń wò ẹ́ ńkọ́? Tí dìdìrín yẹn bá ń wò ẹ́ ńkọ́? Wo, ah, baby, mo ti miss ẹ gan. Ah ah, ó ti miss mi láti bí ọjọ́ mẹ́ta tá a ti jọ wà. Mi ò tiẹ̀ tí ì bọ́lẹ̀. Bọ́lájí ò tí miss mi. Okay, ìyàwó ẹ̀ tó ní láti ọjọ́ mẹ́ta ńkọ́? Kì í ṣe pé mi ò miss ẹ, but ọ̀tọ̀ọ̀tọ̀ ni missing ẹ̀yin méjèèjì. Wo, mo miss ẹ gidi gan. O miss mi gidi gan. Ó sọ fún mi pé ọ̀tọ̀ lọ̀rọ̀ mi nìyẹn o. Bẹ́ẹ̀ ni o, ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹ lọ́dọ̀ mi. Okay. Mo gbà, mo ya ọwọ́ mi katakata. Ó dì mọ́ mi, ó fẹnu kò mí lẹ́nu, kò fẹ́ jọ̀wọ́ ẹnu mi sílẹ̀. Bọ́lájí fi mí lẹ̀ jẹ́ kí n máa lọ. Ah, mo máa miss ẹ o. Àníkẹ́. Mo gbé báàgì mi, mo palẹ̀kùn dé, wọ́n wò pàkọ́ mi lọ. Mo gbójú sókè. Àṣé Fẹ́mi ti wà ní ojú window láìgbà tí mọ́tò ti páàkì síbẹ̀. Mo bá rìn wọlé. Fẹ́mi fẹ́ lè jábọ́ ló lẹ́nu step. Ó fẹ́ sáré lọ bá Bọ́lájí tó drop mi. Kí ló ń ṣe lè? Mo pàdé ẹ̀ lẹ́nu step. Ó ń làágùn bọ̀ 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 bọ̀. Ó fẹ́ ṣubú. Ó yá yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Kọjá o. Ìwọ ló mọ òfò tó bá ẹ o, tòṣì tó bá ẹ o. Mo bá ń lọ sókè. Ó di wà, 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 wà. Mo bá àwọn ọmọ mi lókè. Mo pet àwọn ọmọ. Mo bá àwọn ọmọ sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ, ẹ má bínú o. Mummy lọ fún business ni o. I am very, very sorry. Àwọn ọmọ náà, àwọn ọmọ mi wò mí báyìí. "Mommy, what did you bring for us?" Ah! Ó mà ṣe o, ọmọ kékeré. A lot of things. Mo dì mọ́ àwọn ọmọ mi. Nǹkan tí mo bá wọn bọ̀, mo bẹ̀rẹ̀ sí í fún wọn. Àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta ni. Ó yà yín lẹ́nu. Ọmọ mẹ́ta ni mo ti bí. Mi ò dẹ̀ tí ì fi ojú Fẹ́mi rí nǹkan kan. Máa fi ojú Fẹ́mi rí 13. Bí mo ṣe ń ro ọ̀rọ̀ yìí lọ́wọ́ lọ́kàn mi, Fẹ́mi ń bọ̀. Gàrà, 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 gàrà. Ah! Àníkẹ́, ṣé o fẹ́ pa mí ni? Ta ni ọmọkùnrin tó wá drop ẹ yẹn? Ṣé bó ti lọ bá? O dẹ̀ bí léèrè. Ìbéèrè àgọ̀. Ìbéèrè àgọ̀ bí tí báwo? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Ó dé mo kọ́ mo nífẹ̀ẹ́. Ìwọ nífẹ̀ẹ́ mi. O nífẹ̀ẹ́ mi. Ó ní ẹ, ó fẹ́ lè máa sunkún. Ló bá kúnlẹ̀. Ló bá ní, "Àníkẹ́ jọ̀ọ́. Àníkẹ́ má ṣe báyìí fún mi. Àníkẹ́ láti ọjọ́ mẹ́ta. Wo àwọn ọmọ ẹ. Ẹ́, wo àwọn ọmọ ẹ." Mo ní kí ló ṣe wọ́n? Mo ti sọ fún ẹ pé kó bá mi kó wọn lọ sọ́dọ̀ mummy mi. Ìwọ ló dáhùn. Kí wá ní problem ẹ? Ṣé mo ní kó wá bá mi sọ àwọn ọmọ ni? Mo ní kúrò nílé níjọ́ Friday. Ẹ̀hẹn, mo dẹ̀ dé níjọ́ Sunday. Ó ti wá pọ̀ jù bẹ́ẹ̀ ni. Kí ni gbogbo eléyìí ná? Mo dé lálẹ́ Sunday. Wo Fẹ́mi, o ti ń provoke mi o. Tí wàhálà ẹ bá pọ̀ jù fún mi, máa kúrò nílé yìí fún ẹ o. Ah, Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ó sáré kúnlẹ̀, ó dì mí lẹ́sẹ̀ mú. Ah no, okay, mi ní sọ̀rọ̀ mọ́, mi ní sọ̀rọ̀ mọ́. Tó bá kúrò nínú ayé mi, ayé mi ti tán. Ìgbà wo láyé ẹ̀ ò tán tẹ́tẹ́lẹ̀? Ṣé o ní life tẹ́tẹ́lẹ̀ ni? Ayé òun tán. Àníkẹ́, àní kó má bínú, mo ti miss ẹ gan. Ọkùnrin tó drop ẹ yẹn ta ni? Ó sì ti bẹ̀rẹ̀ àbí? Ó bẹ̀rẹ̀ kó máa fi ìbéèrè máa béèrè béèrè òfò lọ́wọ́ mi àbí? Fẹ́mi, wàhálà yìí ti pọ̀ ju o, òfin tó ti ní mí lára o. Ah, ok, má bínú, má bínú, mi ní ní ẹ lára mọ́. Ṣé o ti jẹun? Ṣé wàá jẹun? Kí ló fẹ́ jẹ? Ah, ẹ má disturb ìyá yín o. Àtàwọn ènìyàn yín ti lọ láti ìjọ mẹ́ta báyìí. Ó ti máa rẹ̀ o. Ẹ má disturb ẹ o. Mo wò báyìí látòkè délẹ̀. Mo ní ṣé ọmọkùnrin tí mò ń wọlé lórí nìkan bí ọdún mélòó kan sẹ́yìn náà lélẹ̀ ló ṣe bí ọ̀dọ̀yọ̀ yìí. Ah! Ìbéèrè a sì máa gba gbogbo inú ọkàn yín pé báwo ló ṣe jẹ́? Ta ni Bọ́lájí? Ta ni Fẹ́mi? Ta làwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta? Ìkan nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, ọmọ àbúrò mi tó ṣaláìsí ni. Èmi ni mò ń tọ́. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ọmọ àbúrò mi yẹn àti first born mi, kékeré àárín wọn, ọkọ mi kọ́ ló ní o, Bọ́lájí ló ní ọmọ. A dẹ̀ títí ń gbèrò bá ṣe máa bí ọmọ mi, kọ́mọ mi má jẹ́ létí kan. Ọmọ àbúrò mi, ọkọ mi ló ní. Ọmọ tèmi, àkọ́bí mi, ọkọ mi ló ní. Èyí tí mo bí, Ṣẹ̀gàn mi dògo, Bólúwa ti fẹ́, Ayọ̀mídé, òun nìkan ni ti Bọ́lájí. Mo dẹ̀ láìpẹ́ yìí, màá tó lóyún mi fún Bọ́lájí. Ó yà yín lẹ́nu bó ṣe ṣẹlẹ̀. Bí gbogbo ayé ṣe ń marry ni mo ṣe bá wọn marry. Bí gbogbo ayé ṣe ń fọ́kọ ni mo ṣe bá wọn fọ́kọ. Àbúrò mi tí mò ń sọ yìí kì í ṣọmọ ìyá ọmọ bàbá mi o. Ọba kan mi ni. Ọmọ bàbá mi ni tí kì í ṣọmọ ìyá mi. Ó máa nífẹ̀ẹ́ mi pọ̀ o. Láti kékeré láti jọ máa ń ṣe bí ìbejì. Mo dẹ̀ jù lọ tó pọ̀ torí pé wọ́n bí kan lẹ́yìn wa kó tó kàn. Ìyálé ìyá mi, òun ló bí. Èmi làkọ́bí bàbá mi lọ́kùnrin ní obìnrin. Bàbá mi ti bímọ ọkùnrin tó pọ̀, àmọ́ bàbá mi ò bóbìnrin ló fi wá fẹ́ ìyá mi. Bàbá mi ti bímọ ọkùnrin mẹ́rin. Ìgbà tí ò bóbìnrin ló wá fẹ́ ìyá mi. Ìgbà tí ìyá mi dẹ̀ máa bímọ báyìí, ó bá bí obìnrin. Wọ́n wá pè mí ní Mọ́rẹ́níkejì Àníkẹ́. So Àníkẹ́ ni wọ́n tẹ̀ mọ́ mi lórí. Tó fi mọ́ bàbá mi, Àníkẹ́ ni wọ́n ń pè mí. Àǹtí Ṣeun, nígbà tí mo ṣègbéyàwó. Ẹ jẹ́ kó sọ fún yín ná pé kí n tó ṣègbéyàwó, mi ò fẹ́ fẹ́ Fẹ́mi. Ojú Fẹ́mi ò gbébì kan. Fẹ́mi tún jẹ́ ọkùnrin kan tó yẹ pé ní ojú ara tiẹ̀, gbogbo ayé ló fẹ́ fẹ́. Ní ojú ara tiẹ̀, òun nìkan ló dáa jù. Ká má parọ́, ká má jalè. Fẹ́mi dáa lọ́kùnrin. Ah! Ó ga. Bẹ́ẹ̀ ni, ó dúdú, àfi bí kòròsìn. Pink lips ẹnu ẹ̀. Ah! Láì lo pink lips cream, a máa dá yín lọ́rùn ni. Tí Fẹ́mi bá wá rẹ́rìn-ín, arúgbó lè máa tọ̀ ara. Wọn ò bí ẹ dá. Ìjọ ọmọbìnrin tó wà lára ẹ̀ á máa dìde ni. Àmọ́ Fẹ́mi ni ọkùnrin àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa mọ̀ tó jábàálẹ̀ mi. A dẹ̀ fira wálẹ̀ fúngbà díẹ̀. Nígbà tó pé wàhálà ẹ̀ kò bá, ó fẹ́ pa mí. Mo dẹ̀ fi í lẹ̀, ń kálukú ń lọ. Nígbà tí mo dẹ̀ wọ HND, òun tí ń ṣiṣẹ́. A tún pàdé padà, a tún bẹ̀rẹ̀ sí ń fẹ́ra wa. Kàkí mọ̀ kí má fẹ́ Fẹ́mi mọ́. Àmọ́ o, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.